Ará mi, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta. Gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ tún súnmọ́ mi o. Èmi náà ni o, èmi ni ìbátan yín o, èmi láládùúgbò yín, èmi lọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, Dr. Ọmọ́wùnmí Lawal. Few minutes ago, mo ṣẹ̀ṣẹ̀ gbóhùn sókè as the vice president and a co-convener of Yoruba Global 1000. Ẹ jẹ́ kí n tútù sọ, I am the co-convener and the vice president. Humbly lọ́n gbélé mi lọ́wọ́, kì í ṣe pé mo seek for it o, but wọ́n ní àwọn kẹ́kẹ́ kí n jẹ́ agbẹnusọ Yorùbá Global 1000. A ṣẹ̀ṣẹ̀ parí press release few minutes ago ni. Mo wá sọ fún ẹ̀yin èèyàn mi, kẹ́ ẹ lọ sí orí YouTube channel mi, kẹ́ ẹ lọ gbọ́. Tẹ́ bá gbọ́, ẹ fohùn sílẹ̀ nínú comment section. Gbogbo tẹ́ bá rí pé kò tó yín létí tó, kò pàkíyèsí yín sí tó, ẹ fi síbẹ̀, ẹ fi síbẹ̀. Tí n bá dẹ̀ rí, màá address ẹ̀, màá padà, màá jáde wá láti address ẹ̀. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi. Mo tún ní kí n jáde wá bá yín ni o, kí n sọ fún yín pé kí a má ṣe bẹ̀rù, kí a má ṣe fòyà. Ọlọ́run ń bẹ lẹ́yìn wa bí akọni ẹlẹ́rù. Ó ní káwa má ṣe bẹ̀rù, ó ní ká má ṣe fòyà. Ó lóun á help wa, òun á ràn wá lọ́wọ́, nítorí pé òun ni Ọlọ́run wa. Ó lóun á gbé agbára fún wa, nítorí pé kí ni? Òun lòun dá wa, òun ò dẹ̀ ní fi wá sí àjẹ́. Nítorí náà, ẹ̀yin ará mi, ẹ má ṣe bẹ̀rù o. Àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá, a máa jáde lọ́bẹ̀ àwọn amúnisìn o. Kayla, good afternoon, welcome, thank you so much. A máa jáde. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sí pẹ̀lú yẹ. Ṣe ti rí rádaràda rédèrèdè tí Fúlàní ń bá wa dánwò níjẹta bánà lọ lọ síbì kan, abúlé ni o, àdúgbò ni o, wọ́n dẹ̀ ń tiná bọlé. Àwọn ọmọ olórí burúkú tó wọn ò mọ iye owó, wọn ò nífẹ̀ẹ́ ènìyàn kankan àfara wọn. Àwọn máa fìtọ̀ fọ́rí. Bọ́n ṣe ń jó ilé ló ń fọ́ mọ́tò. Ṣáwọn tẹ fẹ́ bá gbèlú nìyẹn? Ṣáwọn tẹ fẹ́ bá gbèlú nìyẹn? Ẹ̀yin mọ̀ ní Miss Road ní Nàìjíríà, kọ́ máa fọ́lé yín, kọ́ máa tiná bọ̀, kọ́ máa ba mọ́tò owó olówó iyebíye jẹ́. Ṣé nǹkan tó fẹ́ ṣe nìyẹn? Ṣé ohun tẹ́ fẹ́ ṣe nìyẹn? Káwọn máa fìtọ̀ fọ́rí, àwọn máa bá màlúù sùn, kọ́ máa ṣe ayé yín légbodò. Kò burú o. Ẹ káàsán, Mr. Ọlámídé. Ẹ bá mi pín ọ̀rọ̀ yìí. Àwọn olórí wa tẹ́ rò pé olórí ni wọ́n, kò ń sórí dáadáa lọ́n gbé sórí o. Orí burúkú lọ́n gbé sórí, smelly, disgusting, stinking head lọ́n gbé sórí. Bàbá Tinubu, àwọn ọmọ tó tẹ̀lé wọn bíi ti bàbá Tinubu náà ni. Ṣe ti gbọ́ pé Nyesom Wike, Alexandra Wike of Federal Capital Territory, ilé mẹ́rin, ilé mẹ́rin ló ní tó cost millions upon millions. Senator ni o, governor ni o, minister ni o. Níbo ni Wike ti rí millions of dollars tó wá fi ralé fún Jacqueline, fún Jasmine, fún Jordan? Níbo ló ti rí? Níbo làwọn ọmọ Wike tó wà l'Amẹ́ríkà tí gbogbo wa ń struggle up and down, níbo ló ti rí millions láti fi ralé ní Florida? Ó ṣe o, owó yẹlé ṣòwò rẹ, ọmọ yẹlé ṣòwò rẹ. Gbogbo àbòsí mọ̀nàfìkì táwọn olówó wa ń parọ́ fún wa, gbogbo ẹ̀ ní Sowore ti ń tú síta. Wọn láfẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ o.
Bí bàbá Tinubu ṣe ń kó 22 billion jọ, tí bàbá Ọbásanjọ́ ń kó $18 billion jọ, tí Fáyọ̀ṣe, tí Sàràkí, Àpábíò ńkọ́, Nyesom Wike tó ń lanu pàkópàkó, ológogoro master n tó máa pa ẹ́ lọ sí tọwọ́ lẹ́yìn o, ò ní kúrò nídìí ẹ o, ó máa mutí yẹn tó máa fi já sí gọ́tà. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi pín. Wọ́n ní Palestinian èní ló ń declare as a sovereign state, sovereign nation, sovereign nation. Palestinian ó ti lórílẹ̀‐èdè tiẹ̀ o. Nítorí náà mo ṣe wá gbẹ́nu kalẹ̀ sẹ́yìn ọmọ Yorùbá lọ́rùn pé ẹ má ṣe bẹ̀rù. Mr. Ọlámídé, ẹ bá mi sọ fún wọn pé kó má bẹ̀rù, àwa náà máa gba òmìnira wa lọ́wọ́ àwọn amúnisìn, Fúlàní jámúnisìn, pẹ̀lú àwọn baba ńlá olè Bìrìtìkó tán já wọn sí. A máa jára wa gbà, a máa jára wọn gbà. Ẹ̀yin ará mi, Mr. Isaac, help me distribute, help me share that there is no fear where there is love of God. Yoruba people are going to leave the contraption we call Nigeria. There is no homogeneity in Nigeria. There is no language commonality. We have not the same ethos, moral ethos, psychological mindset, philosophical ideology. Ah, no. The Igbos do not speak Hausa except the learned. The Yoruba people, we don't understand the Fulani. We don't know what they say. They say they speak Fulfulde. It's not our language. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, Mrs. Ayọ̀mídé, Olúwa máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún gbogbo wọn. Bàbá Tinubu, ẹ tún kọjá àyè yín, ẹ tún lọ ta Maiduguri fún France. Bàbá Tinubu o, bàbá, ah, èmi ló kàn, bàbá, èmi ló kàn. Ẹ fẹ́ máa pín wọn, ẹ fẹ́ máa tà wá. Ẹ ti ta Bar Beach fún Chagoury, ẹ ti gbé Banana Island lé Ronald àti Gilbert lọ́wọ́, ẹ ti gbé gbogbo hòtẹ́ẹ̀lì, ẹ ti gbé lé wọn lọ́wọ́, ẹ ti tà wá, ẹ ti pín wá. Ṣẹfẹ́ kọ́lọ́hún pín ìgbésílẹ̀ ayé yín wẹ́lẹ́wẹ́lẹ́ ni? Ẹ tún lọ sí Maiduguri. Àbọ̀mọ́ Maiduguri ní baba ńlá baba yín ní baba Tinubu. Wọ́n lẹ ní kí France máa bọ̀, kó wá ní base, military base, lẹ́yìn tí ọmọ inú yín Ibrahim Traore tó lé France tẹ́sẹ̀ ò balẹ̀. Bàbá Tinubu, ẹ̀ ń pọn France, ẹ̀ ń fún lọ́yàn mu, tí yín ti bá yín. Mo ti sọ fún yín pé àgbò òṣìkà nìyí. Ẹ fẹ́ gbé France wọlé, ajẹgúdújẹrá tó jẹ bíi 10 nations irun, ẹ tí wọ́n fẹ́ gbé yẹn wá bá wa. Ẹjọ́ máa rán ni o. Àwa ọmọ Yorùbá ò ní gbà fún yín. Bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ gbé lọ sí north, ṣe ra àwọn Sahel nations yẹn, èmi ní Mali, èmi Niger àti Burkina Faso, wọ́n á fojú yín wọn ṣégè gómọ̀ṣáàdáyà. Ẹ lọ gbé Maiduguri lé France lọ́wọ́. Ṣé kó bá lè bá yín báwọn náà ti jà ni? Ṣe fẹ́ kọjú sí Burkina Faso ní bàbá Tinubu? Àbẹ̀wò lẹ fẹ́ ṣe? Ẹ rí Fúlàní, ẹ rí nǹkan kan ṣe sí wọn látijọ́ tó ti ń pa àwọn èèyàn yín. Ẹ wá fi àgámà lizard, ẹ fi ń wo gbogbo wa. Àgámà lizard, ẹ fi ń wo gbogbo wa. Bàbá Tinubu, Ọlọ́run tó ń dájọ́ àfẹ́yín pẹ́ran, Ọlọ́run tó dájọ́ láàrin David àti Àyítófẹ́lì, ó máa dájọ́ láàrin àwa àti yín o. Ọlọ́run tó dájọ́ fún Nebuchadnezzar Ó máa dájọ́ fún yín, bàbá Tinubu. Ọlọ́run tó rí Pharaoh, the king of Egypt, tó rí wọnú omi Òkun Pupa, òun lọ́lọ́run tá a gbójúlé, òun lọ́lọ́run tẹ́ ń dìjàkadì pẹ̀lú, bàbá Tinubu. Ẹ máa bá Ọlọ́run ní ẹsẹ̀ ìgbèjì, bàbá Tinubu. Gbogbo àràkàrà tẹ́ ń dá, ẹ jẹ́ sọ Yorùbá lórílẹ̀‐èdè wa, ẹ jẹ́ káwọn ọmọ Yíbò sọ Yíbò kan máa fi teach àwọn ọmọ wọn. Ẹ tún wá lé ẹ fẹ́ kó Chinese wá, kó wá kọ́ wa Chinese. Àwọn wo lẹ fẹ́ kó kọ́? Níbi tí ọjọ́ orí yín dé, ṣe lè kọ́ language mi? Ṣe gbọ́ Haúsá? Ṣe gbọ́ Fúfúdè? Ṣe gbọ́ Yíbò? Lẹ́yìn kẹsàn kèédú, ẹ wá ní kó gbé ọmọ àlè yín ní kó gbé Chinese wá, kí Chinese wá kó tó wá colonize yín. Bàbá Tinubu o, bàbá oníkòmọkòtọ́, bàbá Abibat, bàbá Zainab, bàbá Fọláṣadé, ṣé inú òṣì lẹ fẹ́ kó sí? Kí Chinese ní kó wá kọ́ wa ní ṣẹ̀ṣẹ̀ṣàn. Bàbá Tinubu oníkòmọkòtọ́ o, bàbá jẹ lójú onílé, jẹ lójú àlejò, abiyagba bàbá àti ìkú onu pé Fúlàní ó ń ṣe gbàsgbòsì, Chinese lẹ́tún fẹ́ ká máa lọ kọ́. Àwọn wo? Kí Chinese kó máa fi Chinese kó wa lómi ọbẹ̀ jẹ, kó máa gbà wá lówó, gbogbo owó tá a máa fi rán àwọn wa lọ́lẹ́wẹ̀, ká máa lọ fi kọ́ Chinese. Bàbá Tinubu, afọ́fúngbẹ̀mù nìyí, àgbàlagbà afọ́fúngbẹ̀mù. Tán bá wí tán, wá ní strategist nìyí, planner nìyí, accountant nìyí. Orí yín ti sorí kodò, wọ́n ti forí yín gbálẹ̀. Bóyá Fúlàní ló forí yín gbálẹ̀ ni o, bóyá Macron táwọn aráàlú ẹ̀ ń pariwo pé kó lọ resign, bẹ́ẹ̀ òun ló forí yín gbálẹ̀, kò yé mi o. Ọ́ kó jẹ́ pé ẹ ti jẹ màálùú Fúlàní, ẹ lè rorí màálùú tó ń bá sùn, ẹ ti jẹ́, ọpọlọ yín ti yòrò. Tí ò bá yòrò, ẹ gbé bàbá Tinubu, ẹ gbé Chinese wá bá wa. Are we speaking our indigenous languages? Are we speaking Yoruba in our schools, in our universities, or even in the nation as a language for the entire nation? No. But you want us to go and begin to learn Chinese so that Chinese can mop up. Chinese á mop owó tẹ́tí jí, tẹ́tí kó pamọ́, àbẹ́yìí tẹ́tí launder pẹ̀lú àwọn Gilbert àti Ronald Chagoury. Ah, bàbá Tinubu, bàbá Tinubu o, ọmọ olódò ọdẹ, ọmọ olódò orin o, ẹ máa bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì o. Ẹ ti ń gungi kọjá ewé. Bàbá Zainab, bàbá Fọláṣadé, ẹ ṣe gbogbo adúrú yìí tán, ẹ rò pé Ọlọ́run ò dẹ̀ ní sọ̀rọ̀. Àbẹ́yìn lẹ dá Ọlọ́run ni. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ lẹ́nìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ rí pé mo múra díẹ̀. A ṣẹ̀ṣẹ̀ parí press release ni, press release of Yorùbá Global 1000, getting out of jailbreak in Nigeria. Ẹ̀wọ̀n láwa o, wọ́n lè má kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí some of us lọ́wọ́ o. Inú ẹ̀wọ̀n láwa. Bàbá Tinubu ti fi àwọn, wọ́n ti fi okùn dè wá mọ́lẹ̀, wọ́n ti fi kóbóró reptilian snake, wọ́n ti fi dé wa sínú kòtò. Tá a bá dìde. Yes, old people need to be able to tell the truth and not be afraid. I'm an old person at 69. That is if you consider me old. But at my age, I should not be afraid to tell the truth. I will speak my truth to power and the consequences. I am ready. If it is a nonsense, get yourself out of this platform.
You don't need to hear it. But Nigeria will happen to you. Nigeria will happen to you whether you like it or not, because some of you are already dead, but you are living. So ẹ̀yin tẹ́ ń gbọ́ tèmi, wọ́n tún fẹ́ kó wa sọ ẹkú ẹrú o, oko ẹrú Chinese, ká tún máa lọ kọ́ Chinese àti kóyìnbó àti sọ̀sọ̀sọ̀sọ̀ àti fòyìnbó kọ̀wé àti ṣèdè wa nù. Ẹ̀yin ará mi, tẹ́ bá lọ sórí amazon.com, ẹ báwo mi ń bẹ, òyìnbó ni mo fi kọ. Kí ni mo gbà ń bẹ̀? Ìwé mélòó ni mo kọ ní èdè àwọn baba ńlá bàbá mi ní Yorùbá? Òyìnbó náà ló fẹ́ ká máa sọ pẹ̀rẹ̀ bí ọ̀pẹ rẹ̀. Wọn ò jẹ́ ká fi èdè baba ńlá bàbá wa ká fi kọ́ àwọn ọmọ wa níléèwé, àfọ̀yìnbó yìí náà. Tẹ́ bá tún wá dé London àti America, wọ́n tún ní kẹ́ lọ ṣe test of English as a foreign language lẹ́yìn tẹ́ ti kọ́ English for 21, 22 years nílùú yín. Tẹ́ bá tún dé bí báyìí, wọ́n á tún gbowó lọ́wọ́ yín kẹ́ lọ ṣe test of English. Ṣe rí pé oko ẹrú náà kó wá sí? Ṣe rí pé oko ẹrú náà kó wá sí? Àwọn Araba ń sọ Arabic o, àwọn Germans ń sọ German o, French ń sọ French o, Canadians wọ́n ń sọ English, wọ́n tún ń sọ French ń bẹ̀ o. Wọ́n ò jẹ́ kẹ́ sọ Yorùbá níléèwé fáwọn ọmọ yín. Wọ́n ò fẹ́ kẹ́ fi Yorùbá kọ́ àwọn ọmọ yín torí pé wọ́n fẹ́ kẹ́ sọ integrity yín nù, dignity yín nù, heritage yín nù, posterity yín. Wọ́n fẹ́ kẹ́ sọ nù, kẹ́ má mọ bí tẹ́ ń wá, kẹ́ má mọ bí tẹ́ ń lọ, kẹ́ má mọ bí pẹ́ ṣe jẹ́. Wọ́n ṣe gbà lọ́wọ́ àwọn Black Americans wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀yin náà. Èmi sọ tèmi o, ẹni tó bá létí kó gbọ́. Oko ẹrú Chinese náà tún fẹ́ kó yín sí o. Bàbá mẹ́mi ló kàn, bàbá Tinubu o, bàbá oníkòmọkòtọ́ o, ẹ tún fẹ́ gbé wa sínú ìgbèkùn Chinese. You want to embroil us, you want to encapsulate us, you want to emasculate us, you want to oppress us and intimidate us with the Chinese people. Bàbá Tinubu, ẹ ṣáà ń ṣayé mọ̀kùmọ̀kùn ṣá, ẹ ń ṣayé rádaràda, rédèrèdè, yànnàyànnà, bí ẹni pé ẹ ní kú mọ́. Ìrọ̀lẹ́ pa. Ìjọ kan máa jẹ́jọ́ kan fún gbogbo wa, ẹni tó kàn lá ò mọ̀. Ìjọ kan gbogbo wa máa lọ sí bodè, a máa lọ sí sàárè Ọlọ́run. Ìjọ yẹn la mọ̀. Bàbá Tinubu, ẹ wo ẹ̀yìn wò, ẹ ti ń ṣiṣẹ́, ẹ ti ń ṣiṣẹ́ o, ẹ ti ń ṣiṣẹ́. Àwọn ọ ti sọ pé ẹ lẹ́ni tó máa bá yín sọ̀rọ̀, ẹ lóníbàwí. Báwọn pásítọ̀ ṣe ń sọ tó ń pariwo, àwọn ìtọ́lọ́hún rán sí yín ni o, kì í ṣe àwọn olópùrọ̀ pásítọ̀, àwọn ògidì pásítọ̀. Bọ́n ṣe ń bá yín sọ̀rọ̀ tó, ẹ gbọ́. Àwọn ọmọ Fúlàní dẹ̀ lẹ́yìn ṣe ìmàle, kí lẹ wá ń ṣe? Èwo lẹ̀ ń ṣe? Ṣé Buddha níyìn ni àbí báwo? Ṣé Buddhist níyìn ni? Èwo lẹ̀ ń ṣe? Ọlọ́run ló máa dájọ́ àfẹ́yìn pẹ̀ràn yín. Ẹ gbọ́, bàbá Tinubu, mo lọ́lọ́dùmarè ló máa dájọ́ àfẹ́yìn pẹ̀ràn yín. Ọlọ́run tá a pè ní àrí ìró àlá, alápá kábíkábí, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ẹkùn ọkọ fẹ́rò, Ọlọ́run alágbádá náà, òun ló máa dájọ́ yín, bàbá Tinubu. Kì í ṣàwa, àwa ò lágbára. Màálùú tí ò nírù ni wá, ọ̀tọ̀ Olúwa máa bá wa lé eṣinṣin lọ. Eṣinṣin lẹ jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bàbá Tinubu. Òun ló máa bá wa lé yín, á lé yín kàbàkàbà. Tẹ bá sá láti Aso Rock, ẹ kọjá Bourdillon, ẹ kọjá Bourdillon. Tó bá possible gan, ẹ ti lè wọ Burkina Faso kí Ibrahim Traoré kó bá wa reset ọpọlọ yín. Ẹ lọ yá brain lórí lọ́dọ̀ Ibrahim Traoré. Ọmọ tẹ́tí bírú ẹ̀ dànù ni, Kó já yín lọ́pọlọ sí, kó sọ̀túnmọ̀ nǹkan tó ń pè ní ọmọlúwàbí fún yín. Ọmọ àlè ni yín. Thank you, my sister Zuria. It's nice to have you on. Ẹ ṣé. English is not my first language. Yoruba is my first language. That is my ancestral language that I've been speaking since I was probably 1.5 years old. English is a first language, forced by the British to all Nigerians to speak. And yet, some of my people are not speaking their indigenous language. They call it vocabulary. How can your own language be a vocabulary? And other people's language is a lingua franca. Is that not madness? Ṣé kìí ṣe pé àwọn olórí wa ti ya wèrè? After tán tó gba independence tán, wọn ò lè change orúkọ Nàìjíríà. After tán gba independence tán, wọn ò lè change language tá à ń sọ nígbà tá a wà homogeneous. Fúlàní ó ti kó sí wa lábẹ́, àwa àti Ìgbò ojoojúmọ́ là ń búra wa jẹ. Àwọn Haúsá náà wà ń bẹ̀ tó ń ké pe yéèpà yéèpà. Ẹ wá ní. I know Denzel o, a wonderful motivational speaker. I listen to him all the time. But I'm telling you, a ní gbàlẹ́yọ, a ní gbàláàbọ̀ lọ́wọ́ àwọn amúnisìn. Pakistan, àwọn Palestine ti gba independence lẹ́nìí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ìrètí wà fún wa o. A máa jáde lọ́dọ̀ àwọn amúnisìn. Palestinian lẹ́nìí ní United Nations Assembly, wọ́n declare Palestinian. Over 140 nations ó ti accept Palestinian. Ó ti di dandan pé àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ Òdúdúwà, àwọn ọmọ Yorùbá, a máa jáde under one contraption, one contraction called one Nigeria. There is no one Nigeria. Nigeria is not a nation. It's a conglomerate of nations. Nation of Biafra, nation of Oduduwa, nation of Akwa Ibom, nation of Edo, nation of Hausa. How can you now call it Nigeria when we don't even have a common language except English? Is English our language? Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ ohun tí mo ń sọ fún yín. Ẹ máa lọ gbàdúrà gidigidi. Ẹ máa jáde sí Ọlọ́run lọ́rùn. Ẹ máa ké sí Ọlọ́run lọ́rùn. Ẹ máa pariwo. Ẹ máa ké. Ẹ máa dìde. Ẹ máa bẹ̀bẹ̀ lọ́wọ́ Olúwa kó jẹ́ kí tiwa náà dé, torí à ń láti jáde lọ́wọ́ àwọn amúnisìn. À ń láti gbòmìnira àsọmọ Oòduà. À ń láti jáde, ẹ̀yin èèyàn mi. À ń láti jáde. À ń láti jáde o, kán tó sọ wá di gbẹ̀wù dání. English is not our first language. Our indigenous languages, for Yoruba is Yoruba, for the Igbos is Igbos, for the Hausas is Hausa, and for those colonial masters it's Fulfulde, but they are not even speaking their own language. It is English, but they speak their language, indigenous language, among themselves. Nítorí náà mo ṣe sọ fún yín pé ẹ̀yin èèyàn wa, tẹ́ ẹ bá tún jẹ́ kán kó Chinese wọlé fún yín, àwọn tó máa kó yín lẹ́rú nìyẹn o. Bàbá Tinubu oníkòmọkòtọ̀, ọmọ ajẹ lójú onílé, jẹ lójú àlejò, the prodigal son of Yorùbá land, our saboteur, prodigal son nìyí. Bàbá Tinubu, ẹ̀ ń ṣọmọkọ. Ẹ̀yin ló yẹ kó máa pè ní ògidì ọmọ àlè tẹ́ ń fowó òsì júwe lé bàbá ńlá bàbá yín. Ìyẹn tẹ́ bá mọ lé bàbá ńlá bàbá yín ọ̀hún. Ọmọ àlè nìyín. Ẹ ń lọ sí Maiduguri, ẹ ń lọ gbé Maiduguri lé France lọ́wọ́ kó wá gbé military post síbẹ̀.
Tí yín ti bá yín. Tógun bá ṣẹlẹ̀, ṣẹlẹ̀ sáré bèrè ká ṣe tẹ́lẹ̀ jà. Tógun bá ṣẹlẹ̀, ṣe máa ní kí Ṣèyí lọ kó lọ́wọ́ ṣọ́ọ́mì, àbí Fọláṣadé Àbọ́láyínká lè máa ní kó lọ gbébọn? Alẹ́ ti ya wèrè. Ohun tẹ́ ẹ̀ lè ṣe fún àwọn ọmọ tiyín, ẹ fẹ́ káwọn ọmọ ọlọ́mọ máa lọ jagun fún yín. Yorùbá, I'm speaking my language, my indigenous ethnic language is called Yoruba. Yoruba, that is my language, and I believe that is what makes me and my people homogeneous, not English. English is a borrowed language, a forced language upon the people that are in Nigeria and so many other English speaking countries. They did not allow them to speak their indigenous languages. Oko ẹrú tá a wà nìyẹn o, tẹ́ ẹ bá mọ̀. The first thing nìyẹn tẹ́ máa fi mọ̀ wá lóko ẹrú pé ẹ̀ ṣèdè bàbá ńlá bàbá yín. Wọ́n ò pè yín lórúkọ káwọn bàbá ńlá bàbá yín pè yín Yorùbá. Wọ́n ní Nàìjíríà, kí ló ń jẹ́ Nàìjíríà? Pé ẹ wà lẹ́gbẹ̀ẹ́ Niger, ẹ wà lẹ́gbẹ̀ẹ́ River Niger, wọ́n á gbé Nàìjíríà lé yín lórí, kó mi máa dà, kó máa dààmú ayé yín, kó mi máa dààmú ayé yín. Ń tọ́gbélé yín lọ́wọ́ nìyẹn. Ẹ wá ní àsìkò tí tòótọ́ láti lọlé. Ẹ̀yin ará mi, ẹ lọ sórí YouTube channel mi, kẹ́ lọ wo the jailbreak intention of our ọmọ Yorùbá to get out of the jailbreak in Nigeria. Bó ṣe máa rí nìyẹn, kò yí padà. Ẹ wá bá mi sọ fún Ayédatiwa, olè onínàkúnà, ọ̀kánjúwà, pé kó bá gbé bitumen. The bitumen in Ondo is second only to Canada in the whole wide world. Tó bá gbélé Bala Muhammed lọ́wọ́, ẹ sọ fún mi pé ó ti rógun, ó ti rógun láláìdé sẹlẹ̀ o. Ẹ yá bá mi kìlọ̀ fún Adeleke, dancing governor Jonathan Adeleke. Ẹ jẹ́ lọ kọ́wọ́ ọmọ yín báṣọ, ẹ jẹ́ kọ́wọ́ ọmọ yín báṣọ, káwọn wèrè Fúlàní tó kọ́wọ́ ẹ̀bọ̀ aṣọ fún yín kán máa ń nà yín bí lánlá, kán máa ń nà yín bí lánlá tinú tẹ̀yìn. Ẹ lọ kọ́wọ́ ọmọ yín báṣọ, kẹyẹ jòjò kùjò bí ọmọ tó ń gbẹjọ́ níjọ́ mẹ́jọ. Ṣèyí Mákindé, ṣé wọ́n ṣe fẹ́ kán gbé sàríà bàbá ẹ? Ṣé wọn pé lásìlẹ̀ gẹ̀ ló ń lò yìí? Ó jẹ́ ṣe ohun tó máa fi rántí ẹ, bèrè tàṣí tó máa fi ṣépè sí ìdílé ẹ, sí ìrandíran ẹ. Ó jẹ́ ṣe ohun tó dáa, kó má jẹ́ pé èpè àti ègún ló máa gbélé ẹ lórí. Ẹ ṣe ohun tó dáa yín gómìnà Yorùbá o. Ayédatiwa, ìwọ ni mò ń kìlọ̀ fún yẹn. Tó bá jẹ́ kí bitumen tó wà lóńdó kó bọ́ sọ́wọ́ Bàlá Muhammed, ọmọ Fúfúdè, ọmọ Fúlàní agbéwiri abámàlúùsùn, ó ti kó tiẹ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó ti kó tiẹ̀ nìyẹn, ó ti rá sọ́wọ́ Elédùmarè nìyẹn tó máa fún ẹ ní ẹgbàá. Ọlọ́run á nà ẹ́ tinú tẹ̀yìn tó bá jẹ́ kí ìpín wa, ìpín Oǹdó, kó bọ́ sọ́wọ́ Bàlá Muhammed. Ẹ̀yin ará mi, ẹ bá mi pín, ẹ sọ fún ìjọba bàbá Tinubu pé ẹ fẹ́ gbọ́ ṣe ṣanṣan o, ẹ fẹ́ sọ Yorùbá yín. Yorùbá ni yín o, ọmọ Oòduà ni yín o. Ẹ fẹ́ gbọ́ ṣẹ̀ǹṣìṣàn, ẹ fẹ́ kí Fúlà kí Chinese pẹ̀lú Fúlàní kan tó wá pàdé àpòpọ̀ kan máa pa yín ní mẹ́sàn-án mẹ́wàá, torí pé àwọn gan apanimáyọ̀dà ni wọ́n, wọn lójú àánú. Tí Chinese bá kó wọlé sí yín, kékeré ni ti Fúlàní tẹ̀rí, wọ́n máa pa yín in droves ni. Ẹ ní mi ò sọ fún yín, mo ti já yín sí o. Fúlàní ò tí Fúlàní kékeré ni tiwọn o. Àwọn eléyìí wọ́n mọ bó ṣe lè pa 100,000 lẹ́ẹ̀kan. Tẹ bá gbà wọ́n láàyè kán wọlé sí yín, kán ní kẹ́ máa kó èdè àwọn tí wàá bá wa nìyẹn o. Ẹ ní mi ò sọ fún yín, kò ní sí ẹ̀jẹ̀ kankan anybody lọ́rùn mi.
Torí pé mo ti wá ṣàlàyé fún yín. So ẹ̀yin ọmọ ìyá mi, ẹ lọ sórí YouTube channel mi o, kẹ́ lọ wo the press release of Yorùbá Global 1000. Mo fẹ́ kẹ́ lọ ntẹ́ bá rí tó kù díẹ̀ káàtó, ẹ sọ síbẹ̀ sórí comment section, màá kà, màá dá yín lóhùn. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, màá máa rí yín bá ẹ àjùmọ̀ṣe ẹ ó ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú yẹ. Thank you so much and may the Lord bless you. Bye bye.